Ìwọ tó o bá mọ̀ pé lóòótọ́ lohun tí mo sọ pé àwọn nǹkan dáàbòbò àti àwọn nǹkan ìgbàra ẹni lẹ̀ lọ́wọ́ ọ̀tá tán náwọn èèyàn wọ̀nyí ní tí wọ́n ń lò, ṣé lóòótọ́ lèèyàn kan wá tó wá gbà tó ní àwọn fẹ́ lọ bá wọn, àwọn fẹ́ lọ service, àwọn fẹ́ lọ túnṣe, tó wá gbà lọ tán, kò tójọ́ 2, kò tójọ́ 3 tó gbà lọ, tí wọ́n wá kógun jà wọ́n, tí ò dẹ̀ dá àwọn nǹkan yẹn padà? À gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, allegedly, ẹni tó kó àwọn kinní náà lọ, mo gbọ́ pé Ìlọrin ló kó lọ o. Kò sí bó ṣe lè defend tó defend títí títí títí, tó o bá attack ọ̀tá ẹ, ọ̀tá ẹ máa máa continue láti attack ẹ ni. Wọ́n bá dẹ̀ ti pẹ́ tán tí ń attack ẹ, wọ́n máa rí ibi tó weak sí. Ibi tó weak sí yẹn ni wọ́n máa gbà wọlé sí ẹ lára. Ṣùgbọ́n mọ́ṣẹ́ attack tó defend, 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 defend tán ti rò pé wàá máa defend lọ, tó bá dédé attack wọn lójijì nígbà tí wọ́n retí. Àwọn èèyàn ti ń sọ categorically báyìí pé ó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn ti sọ categorically, wọ́n dẹ̀ ti là á mọ́lẹ̀, wọ́n ló lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Bóò ni wọ́n ṣe gbé helicopter tí wọ́n ń fò káàkiri? Ẹ́ àná, jẹ́ kí n sọ kinní kan fún yín. Kwara State, wọ́n ní international airport tó wà ní Ìlọrin. There is an international airport at Ìlọrin. Kú dárò ara wa pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ó ṣeé ṣe ká ti gbọ́, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní ìlú Òkè Ọdẹ ní Kwara State lénìí. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ wa ti gbọ́, ó sì ṣeé ṣe kẹ́yìn má tíì gbọ́, ṣùgbọ́n kì í ṣe ìròyìn mọ́. It is no longer news. I woke up this morning, bí mo ṣe ń jí, ohun tí mo kọ́kọ́ rí tí wọ́n fi ránṣẹ́ sí mi, ìṣẹ̀lẹ̀ yẹn ni. Bí mo ṣe rí, àyà mi làgàrà. Mo ní à àìkó fánlẹ̀ ìfàṣẹ. Ọ̀rọ̀ tá à ń sọ rèé, ohun tá à ń pariwo tá à ń sọ rèé, táwọn kan máa ní àníṣẹ́ tí wọ́n á ní ká mórí wá ká fọrùn lẹ̀. Kò sórúkọ tí wọ́n ti pè wá tán. Kódà nílẹ̀ tó mọ́ lénìí, ẹlòmíì ti sọ wá lórúkọ wọn á láwọn oníṣẹ̀ṣe, àwọn olóògùn ẹ bẹ́ẹ̀. Ọ̀run ló mẹ́ni tí ó là, Elédùmarè nìkan ló mẹ́ni tó ń sìn òun. Ọ̀pọ̀lọpọ̀ ló nírọ́ tó ń wá sórí ẹ̀rọ ayélujára àbí tá à ń rí wọn káàkiri, tá ń káṣọ kọ́rùn kiri, tá ń dé fìlà kiri. Wọ́n fi crucifix wọn, cross tí ó wà lára chain wọn, ó lè gùn kó kanlẹ̀, tó sì jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn kò dáa. Wọ́n ń ṣe ẹni re, ẹni láabi ni wọ́n. Àwọn yẹn gan, oògùn ká tó wà lọ́wọ́ wọn àti ká tó fi ń ṣe àwọn ọmọ ọlọ́mọ àtọmọ ìjọ wọn, àtèyí tí ìsọmọ ìjọ àti gbogbo ẹni tó bá sá lọ sábẹ́ wọn fáwọn wá sá pamọ́ ní mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọn, ó lè ju ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń sá fún tẹ́ ń pè ní babaláwo lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, mi ò sọ́rì láti sọ, mi ì sì kó jẹ́, mi ì sì ní kó jẹ́ láéláé. Now, à ń ṣèdárò àwọn tó lọ, àwọn tí kú pa, nítorí pé ó pọn dandan. A dẹ̀ ń kàn sí gbogbo àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ yìí tó kàn, yálà nílùú Òkè Ọdẹ ni àbí ibikíbi tó ní kálukú wọn bá wà, torí nínú àwọn tí ó bá ṣẹlẹ̀ yẹn lọ, ó ṣeé ṣe kárẹ́ lómi bẹ́ẹ̀ tí ì ṣe ọmọ Òkè Ọdẹ, tí ì tiẹ̀ ṣe ọmọ Ìgbómìnà rárá. Ohun tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, torí tí n bá gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ apọ̀dà ọ̀dẹ̀ míì bá ń sọ̀rọ̀, tá bá ní ẹ fi wọ́n lẹ̀, màá máa rẹ́rìn-ín pé ó mọ̀ bóyá mọ̀lẹ́bí ẹ̀ kan gan wà láàrin wọn bẹ́yẹn tó ń gbé bẹ̀, tó jẹ́ bẹ́ẹ̀ ló ti ń sọ̀rọ̀ ajé. Ó mọ ní òun ní ọ̀pọ̀lọpọ̀ wa la ṣe máa ní láti máa ní àròjinlẹ̀, ká máa pe àjọ tó nírònú tá a bá fẹ́ sọ̀rọ̀ àbí tá a bá fẹ́ ṣe nǹkan. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta mo ṣe àwọn ètò kan, mò ń sọ̀rọ̀, mo ní ẹ má jẹ́ àṣàṣìṣe fáwa kan tá a fẹ́ máa sọ̀rọ̀ yìí pé ẹ fi wọ́n lẹ̀, ṣèbáwọn Kwara, ṣèbí wọ́n ní Fúlàní Haúsá làwọn. Mo pe àkíyèsí wa sí, mo dẹ̀ ṣe ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ohun tí wọ́n mọ̀ ni wọ́n máa sọ, ohun tí wọ́n dẹ̀ fẹ́ máa rán mọ́nu nìyẹn pé ẹ káì, kò rí bẹ́ẹ̀. Ará Ìlọrin lè pera wọn ní Fúlàní, kò dẹ̀ rújú, ó yé gbogbo wa. A mọ bí ìrìn àjò wọn ṣe rí, a dẹ̀ mọ bó ṣe dì bẹ́ẹ̀ bó ṣe jẹ́. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa ẹ̀yà ọmọ kóòtù àjíire yòókù tá à ń gbé ìlú Kwara tó jẹ́ pé bẹ́ẹ̀ lórí dá wa sí, kì í ṣe àwa la sọ pé Haúsá ni wá, Fúlàní ni wá. Bó o la ṣe fẹ́ da Haúsá tá a fẹ́ di Fúlàní? Èdè Yorùbá tí mò ń sọ lẹ́nu yìí, jẹ́ ń sọ fún ẹ, tí n bá sọ èdè ìlú mi dáadáa, wàá ti gbọ́ ohùn Ifẹ̀, wàá ti gbọ́ èdè Ifẹ̀ ńbẹ̀. Just like tó jẹ́ pé kò yé ọ̀pọ̀lọpọ̀, a máa ń dàrú. Wọn láwọn kan ọmọ ìlú òkè, wọ́n ń ṣèdè ìlú òkè.
Tí Ẹ̀gbá bá ń sọ̀rọ̀, tí Ìjẹ̀ṣà bá ń sọ̀rọ̀, tí Èkìtì bá ń sọ̀rọ̀, tí àwa tó kù náà tá bá ń sọ̀rọ̀, tí Ifẹ̀ bá ń sọ̀rọ̀, wàá ti rí nǹkan tó common nínú èdè tá à ń pè, wàá ti rí nínú bí ahọ́n wa ṣe lọ, wàá ti rí nínú èdè tá à ń pè, wàá ti mọ̀ pé a sọnù, a mọra wa, a mọ ibi tá a ti wá. Tí àwọn kan bá wá wà níbì kan, táwọn ẹ̀yà kan tí wọ́n kó mọ́ra tán fi jọ ń kógun ja àwa tó kù, tán bá torí tiwọn, tán bá lọ ahọ́n tiwọn pọ̀, tán wá yí èdè padà, tí gbogbo wa wá jọ ń sọ èdè yẹn tó jọ dùn mọ́ wa, ìyẹn ò sọ pé kéèyàn kankan wá lóun jókòó, òun fẹ́ jẹ gàba, kó wá máa náwó, kó máa tọ́ka pé àwọn kan wọn ì ṣe Yorùbá, àwọn kan ní Yorùbá, àbí àwọn kan ń ṣọmọ káàárọ̀ oòjíire, àwọn kan lọmọ káàárọ̀ oòjíire. Ìkan kan ní gbogbo wa. Ẹ̀yin kan kàn ti mú àwọn àjèjì, àwọn àsáwọ̀ wọ àárín yín, ẹ ti yí ahọ́n yín padà, you've changed your tongue, òun lè dé yín ṣe change. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara àwọn wèrè tẹ́ ẹ kó mọ́ra tẹ́ ẹ mọ̀, wọ́n ti ń fọwọ́ lálẹ́ fún yín sí pàtí Mali làwọn ti wá àti Lake Chad làwọn ti wá, àbí wọ́n ti máa sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé ìyẹn ò yẹ kó ti yé yín báyìí, ibi tí ọ̀rọ̀ yín tó ti wọ́ wá àti ibi tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ now? Ṣùgbọ́n yẹn kọ́ ni mo bá wálé nìyẹn kọ́ ni mo wá sọ. Àwọn nǹkan tó ṣe pàtàkì òun ni mo wá sọ. Mo ń kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò. Ẹ wo ìdọ̀bálẹ̀ mo wà o, mi ò kó yan yín kéré, mi ò sì rí yín fín. Ẹ mo kí bàbá mi Ṣọlá tì, màámi ìyáàfin Fúnmilọ́lá Bello, mo kí yín, ẹ káàbọ̀. Alàgbà Jimoh Muda, mo kí yín káàbọ̀ sórí ètò. Bàbá mi Rasheed Adek, mo kí yín káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Alàgbà Captain Sulu, Captain Sulu, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ gbogbo àwa tí a wà lórí Facebook, màámi ìyáàfin Yẹmí Folúkẹ́, mo ń kí yín o. Mo ti rọ́wọ́ yín bí mo ṣe ń bẹ̀rẹ̀ ètò ni mo ti rí bẹ́ẹ̀ ṣe bá mi pín ètò. Ẹ mo kí ìyáàfin Ọmọbọ́lá White. Ẹ Elédùmarè á wà pẹ̀lú yín, adilé àti ọ̀nà oníkálukú wa mú. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ, ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó ṣòfò lénìí ní Òkè Ọdẹ, ọ̀pọ̀lọpọ̀ náà sì tún fara pa. Ṣùgbọ́n tẹ bá wò, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹnu wa ò kúrò ní orí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láàárín yẹn. A dẹ̀ ṣèkìlọ̀ fáwọn tó fẹ́ máa sọ̀rọ̀ pé ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn, kẹ́nìkankan má bá wọn dá sí i. A kìlọ̀ fúnra wa pé ẹ wá, tá a bá ní ẹ má bá wọn dá sí i, àbí ẹnìkankan ẹ má bá wa dá sí i, ẹ jẹ́ mọ́ fúnra mi sí i, torí mo ti sọ fún gbogbo yín kó tó di pé wọ́n tún pín Kwara yẹlẹyẹlẹ tán wá ní ẹ àwọn kan ní Gbóònà, àwọn kan ní Èkìtì Kwara, ẹ káwọn kan máa lọ sí Kogi. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa, Ìgbóònà ni wọ́n ń pè wá. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ gan, kó tó di pé wọ́n padà wá sọ pé Èkìtì Kwara ni wá nísìn, Ìgbómìnà ni wọ́n ń pè gbogbo wa tẹ́lẹ̀. Láyé Ìfẹ́ ló dùn, Ìrẹ́pọ̀ dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, local government. So àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni àwọn èèyàn tá à ń sọ yìí. Tá a bá ní ká wo ibi tó rí dá wa sí tá a jọ ń gbé lénìí, tá a bá tún wá ní ká wo ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá, tá a ti wá, Ilé Ifẹ̀ lórírun wa. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni wọ́n. Èmi ò ní sí nínú ẹni tí ó sọ pé ẹ wọ́n ń jà ń lé kejì àwọn ará Ìgbómìnà, ẹ kò kàn mí rárá. Tí n bá ti dánrú ẹ̀ wò lásà, á jẹ́ pé mo dọ́ máa lè nìyẹn. Gbogbo ẹni tó tí mo bá wá rí tó bá wá ń sọ̀rọ̀ tó ní ṣebí Haúsá náà ń pera wọn, ṣebí Fúlàní náà ń pera wọn, mo lẹ́tọ̀ọ́ láti jáde láti wá bá ẹ wí pé àṣìṣe ló ń ṣe, kó dẹ̀ correct ara ẹ, kó má sọ bẹ́ẹ̀ mọ́. Òrìṣà tó bá lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Bó bá láwọn èèyàn tí wọ́n lérògbà pé àwọn fẹ́ dìde àánú sí àwọn èèyàn tó wà níbí, ẹ má jẹ́ kí kankan nu wa lọ máa ṣètò pé ṣèbí wọ́n náà ò kì í ṣe Yorùbá, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ìwà tí ò dáa ni, ìwà burúkú ni. Now, ojú wa ni gbogbo àwọn olórí ọdẹ olórí ọdẹ láwọn ìlú yẹn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ṣe fọ́nrán kan tí wọ́n gbé jáde, tí wọ́n ní àwọn ò gba ohun tí gómìnà tó ṣe fáwọn, pé kì í ṣe ohun táwọn ń béèrè ni wọ́n ṣe fáwọn yẹn, wípé ọ̀tọ̀ lohun táwọn béèrè. Àwọn tán lọ kó wá pé kó wá máa dáàbò bo àwọn yìí, àwọn kọ́ làwọn ń béèrè, àwọn lè dáàbò bo ara wọn. Ohun táwọn ń béèrè, nǹkan báyìí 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 làwọn nílò àti àǹfààní láti lè máa ṣe ohun tó yẹ káwọn ṣe láti dáàbò bo ara wọn, Táwọn sì mọ̀ pé kò sẹ́ni tó máa wá padà wá máa lé àwọn mú, kò sẹ́ni tí yóò padà wá máa lé àwọn mú. Ẹ ṣé bàbá mi Captain Sulu tọ̀, ẹ ṣé gan ni, wípé kò sẹ́ni tí ó padà máa wá lé àwọn mú pé ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe ṣe báyìí láti dáàbò bora yín. Ẹ jẹ́ kí n dẹ̀ tún rán yín létí, ṣé wọn pé ńgbà kan àwa kan ń sọ ètò adẹ̀ ń sọ̀rọ̀, à ń sọ fáwọn èèyàn wa wọ̀nwọ̀n pé ẹ má jókòó lásán, ẹ má kàn jẹ́ kán máa wá ká yín mọ́lé, ká wá máa pariwo lójoojúmọ́ pé ẹ̀yin náà ẹ dọ́gbọ́n ọnú táwọn baba ńlá baba wa tí wọ́n ń dá. Ẹ má kàn máa jí kẹ máa jẹun, kẹ máa sùn, kẹ máa loko lásán. Ẹ ṣètò ààbò, nítorí pé ó ti di pé ojú ni alákànfin ń sọrí. Ẹ ṣe ìgbìmọ̀ fìjìláńtẹ nígbà náà lọ́hùn. Kódà àgbà àwọn èèyàn níyànjú pé ìwọ tó bá ń gbé òkè òkun tí Ọlọ́run bá bò láṣìírí, tó sì mọ̀ pé ìlú ẹ ó wà lára àwọn ìlú tó wà láwọn agbègbè yìí tí àwọn wèrè wọ̀nwọ̀n tí wọ́n ti ń yí káàkiri, tá a sì ti mọ̀ pé ìjọba Kwara ò ní ran ẹnikẹ́ni lọ́wọ́ láti ṣe pé kí ni pé kí aburú yẹn má ṣẹlẹ̀. A ní ohun tẹ́ ẹ bá lè bá àwọn èèyàn yín sọ nílé àtàwọn èèyàn yín tó bá kù tẹ́ ẹ mọ̀ tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ẹ pera yín jọ, ìlú yín ni. Ẹ pé àwọn tó wà nílé pé ó yá o, kábíyèsí o, bó la ṣe fẹ́ ṣe o. Ẹ pé gbogbo àwọn akíkanjú, ẹ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn. Bẹ́ẹ̀ bá nílò láti lọ ọ̀tá, ẹ ṣètò bí wọ́n ṣe lọ ọ̀tá tí wọ́n gba àwọn èèyàn, bó ṣe pé ẹ máa sanwó fún wọn nípa ìbá owó tẹ́ ẹ san fún wọn lóṣooṣù tí wọ́n fi máa ṣiṣẹ́, tí wọ́n máa dáàbò bòlú. A dẹ̀ sọ pé kó jẹ́ 24/7, round the clock, àtọ̀sán àtòru, wípé ogun tó bá báyàn lójijì ó máa ń ṣòro jà, ṣùgbọ́n èyí téèyàn bá múra lẹ̀dẹ̀, ẹni tó ń kógun bọ̀ wá báyàn tó rò pé èèyàn ò múra lẹ̀, òun lẹ̀rù ó bá ń gbà tó bá dé, tó bá bẹ́ ẹ nígbáradì, nítorí pé ó retí pé kóun ká ẹ mọ́ nígbà tó retí òun ni. Ṣùgbọ́n tó bá dé, tó wá rí pé ẹni tó ń rò pé ó ti sùn lọ, ìgbáradì ló wà tó ń dúró de òun, òun gan máa bẹ̀rù, ó máa sá. Àwọn èèyàn wa kan gbọ́ nígbà yẹn, wọ́n mú àmọ̀ràn yẹn lò, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn dáadáa, tó ṣiṣẹ́ dáadáa. Nígbà tó yá, àwọn kan gbọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n ẹ̀wẹ́. Nígbà tó dàbí pé ọ̀nà jẹ tiwọn nìyẹn ó dí, wọ́n bẹ̀rẹ̀ sí í dọ́gbọ́n lọ máa sálámí, lọ máa ṣètò bí wọ́n ṣe máa mú àwọn akọni tí wọ́n ń ṣiṣẹ́ yẹn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo wa la rántí ọ̀rọ̀ Jagun, ọ̀rọ̀ Jagun ò rú wa lójú. Gbogbo wa la mọ wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ ńgbà yẹn. Gbogbo wa la rí báwọn ọ̀dọ́ ṣe jáde tí wọ́n pariwo, tí wọ́n lọ sílé ọba. Gbogbo wa la rí bí ìjọba ìpínlẹ̀ Kwara bọ́n ṣe lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n ẹ̀wẹ́ tán mú àwọn ọmọ yẹn wálẹ̀ pé kán mọ́ ṣe nǹkan kan, àwọn ò wá nǹkan kan ṣe sí i. Lóòótọ́ la gbọ́ pé wọ́n mú àwọn kan, lóòótọ́ la gbọ́ pé wọ́n ń ṣèwádìí, ṣùgbọ́n títí dòní dọ̀la, níbo lọ̀rọ̀ yẹn yọrí sí? Kí là bá lọ bábọ̀ ẹ̀? Wọ́n pa ẹni ẹlẹ́ni gbé. Látìgbà tán ti wá pa alàgbà tá à ń pè ní Jagun yẹn, má ṣe àṣìṣe o, sórí gbogbo àárín ibi tá à ń pè ní Òkè Ọdẹ yìí, àárín yẹn náà ni o, Ìgbàjà, Òkè Ọdẹ, Gànmú, kí ni wọ́n ń pè ibi tí bàbá ńlá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, Alábẹ, gbogbo wọn, àárín yẹn náà ni gbogbo wọn wà, wọn jìn síra wọn. Lélẹ̀ tó ń ṣàpẹẹrẹ pé bọ́n bá ti attack ìlú kan nínú àwọn ìlú yẹn, tán bá rò pé àwọn ti ṣe àṣeyọrí, eléyìí tó bá tún kàn tó tẹ̀lé ìlú yẹn náà máa tún nawọ́ mú, náà máa nawọ́ gán. Látìgbà tí wọ́n ti wá ṣe ohun tó ń ṣe fún Jagun yẹn ni wọ́n ti ń ṣọṣẹ́ láàrin yẹn, ṣùgbọ́n tí àwọn èèyàn ò pariwo síta, tán fi ń ṣe iṣó inú ẹ̀kú, tán ń bò mọ́ra. Àárín ìgbà tí gbogbo yín gbọ́ tán pariwo síta, tá a tún ń pariwo yẹn, ìgbà tó tún di pé ó ti wọra, ó ti bọ́ sórí, ó ti ń le jù nìyẹn. Ara kọ́ wọn ò mọ bá ṣe fẹ́ ṣe mọ́, òun lẹ tún gbọ́ tán pariwo síta yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ní wọ́n lọ kó àwọn Miyetti Allah wá fún wọn pé àwọn tó wàá ṣe fìjìláńtẹ́ fún wọn nìyẹn. Òun làwọn bàbá tẹ́ rí tán ṣe fídíò yẹn fi jáde, tán fi sọ̀rọ̀ pé kì í ṣe ohun táwọn béèrè lélẹ́yìí, kì í ṣe ohun táwọn fẹ́. Lẹ́yìn ìgbà yẹn la gbọ́ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló tún ṣẹlẹ̀. Now, mo gbọ́ pé ńgbà kan àwọn ìròyìn kan jáde, àwọn èèyàn sọ pé wọ́n mú ọba ìlú kan, pé wọ́n náà báyìí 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 nínú àsùnwọ̀n ìfowópamọ́sí ìyàwó ẹ̀, wọ́n náà báyìí báyìí nínú kinní PA ọba, wọ́n ní wọ́n ti gbé ọba, wọ́n ti ṣe. Then ìròyìn kan jáde, Wọ́n gbé ìròyìn yẹn jáde. Eléyìí ṣe pé àwọn kan wá ń sọ wọ́n ní wọ́n gbé ìròyìn kan jáde, wọ́n ní ká má dáhùn ohun tí àwọn èèyàn ń sọ yẹn o, pé ìròyìn òfegè tí ò fẹsẹ̀ múlẹ̀ ni, pé lóòótọ́ náà invite ọba yẹn tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, pé ṣùgbọ́n wọ́n fẹ̀sùn kàn pé ó ṣe nǹkan kan, ṣùgbọ́n wọ́n pe ìyàwó náà, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ń ṣèwádìí àwọn nǹkan kan. Allegedly ní gbogbo ọ̀rọ̀ yẹn, allegedly ní gbogbo ọ̀rọ̀ yẹn. Ìyẹn ò já sí pé àwọn tí àwọn èèyàn dárúkọ àti ohun táwọn èèyàn ń sọ yẹn kò já sí pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bákan náà a lè sọ pé ó rí bẹ́ẹ̀ títí dìgbà tí wọ́n bá fìdí òótọ́ múlẹ̀. Lóòótọ́, ṣé lóòótọ́ ni wọ́n bá owó yẹn lọ́wọ́ ọba yẹn, adúrú owó yẹn? Ohun tó tẹ̀lé yẹn ni pé ńbo ló ti rówó, kó ṣàlàyé iṣẹ́ wo ló ń ṣe, business wo ló ń ṣe tó fi nírú owó yẹn tó ń kó sílé. Ṣé lóòótọ́ ni wọ́n wo àkáǹtì ìyàwó àti PA tán bá àwọn owó táwọn èèyàn dárúkọ yẹn? Ó dáa, iṣẹ́ wo ni wọ́n ń ṣe, ńbo náà ti rówó? Kán ṣàlàyé, kán jẹ́ ká gbọ́. Bọ́n ṣe máa ń ṣèwádìí nìyẹn, tán máa ń fìdí òótọ́ múlẹ̀. Èèyàn ò lè ní owó tí ò lè ṣàlàyé ibi tówó yẹn ti wá, kò possible. Bí mo ṣe ń ṣètò lọ tí mò ń sọ̀rọ̀ yìí, nítorí ètò tòní màá ṣe kó yàtọ̀ díẹ̀. Studio number tí gbogbo yín wà mọ̀ yẹn, mo ti ṣí line yẹn lẹ̀, tá bá rẹ́ni tó fẹ́ pè wọlé, tó bá lóhun tó fẹ́ sọ, pàápàá jùlọ tó bá lẹ́nikẹ́ni tó wà lórí ètò tó ń wò mí, tó bá wà ní Nàìjíríà, tó wà ní ìpínlẹ̀ Kwara, tó jẹ́ ọmọ ọbẹ̀ yẹn, àbó wà ní òkèèrè, ó jẹ́ ọmọ ọbẹ̀ yẹn, ó ní nǹkan tó ṣe pàtàkì tó rò pé ó bá ohun tá à ń ṣe yìí mu tó fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ pè wọlé. Gbogbo gbà tẹ́ bá pè wọlé, màá gbé sórí afẹ́fẹ́ kí gbogbo ilé kí wọ́n gbọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, lára àwọn akíkanjú kọ̀ọ̀kan tí mo mọ̀, tí mo gbọ́, tí wọ́n mú balẹ̀ tí wọ́n ti lọ, wọ́n ń pe ẹnìkan ní Ọmọ West, ẹnìkan ń jẹ́ Saheed Abayan, ẹnìkan ń jẹ́ Orowọlá. Ara àwọn tó ń mú balẹ̀ nìyẹn o, tán jẹ́ akọni. Mo dẹ̀ gbọ́ pé wọ́n náà mú baálẹ̀ Ọgbọ́n Ayọ̀ àti àbúrò wọn àbẹ́gbọ́n wọn, pé wọ́n pa àwọn náà. Bákan náà, wọ́n ní ẹnìkan ń jẹ́ Yèyé Oge ní ìlú Àgùnjìn, wọ́n ní wọ́n pa ọkọ arábìnrin yẹn náà. Eléyìí ṣe gbogbo èèyàn tí wọ́n pa o, ìwọ̀nba èèyàn tí mo sì ti gbọ́. Even mò ń béèrè pé ṣé wọ́n lè mú get orúkọ àwọn èèyàn wọ̀nyí gangan fún mi, wọn tí get ẹ̀ fún mi. Ẹ̀yin tí ẹ bá rí i pé láti àárọ̀, ẹ rí i pé mo ti fi síta pé mo fẹ́ ṣètò, mò ń sun, mò ń sun, mò ń sun. Ọ̀tọ̀ ní ètò tí mo fẹ́ ṣe, ọ̀tọ̀ dẹ̀ ni àkọlé tí mo kọ. Tó bá yẹ pọ̀pọ̀lọpọ̀ ti rí àkọlé yẹn tẹ́lẹ̀, mo ní láti yí i padà ni. Kì í ṣe ohun tí mo fẹ́ ṣe ni mo wá ṣe yìí, mo ní láti change ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yìí. So bọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ wá sọ̀rọ̀ pé kí n má tiẹ̀ ní ohun kankan téèyàn lè dìmú ju ohun táwọn èèyàn kàn ń ṣe bí àhesọ tó ń sọ káàkiri. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, tí ẹ ti ń bá ọ̀pọ̀lọpọ̀ ètò tá à ń ṣe tipẹ́tipẹ́, tẹ́ ti ń bá bọ̀ láti bí ọdún 6, 7, 5 sẹ́yìn, ẹ rí i pé nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀ tó dé àárín kan, àwọn fọ́nrán kan wà tá a máa fi hàn yín pé ẹ wo helicopter tó ń bà sínú igbó, ó ń já ẹrù kalẹ̀, àwọn ẹrù bí ìbọn, bí ọta àbọn, wọ́n sì ń já àwọn Fúlàní kalẹ̀, pé ta ló ní helicopter yẹn? Ìlú wo, àárín inú gbogbo ni helicopter yìí balẹ̀ sí? Àwa ń bira wa ń gbà yẹn, à ń sọ fáwọn èèyàn pé ní àwọn ìlú tó ní ọba, tó níjòyè, àwọn ìlú tó fi wà, tó fi dẹ̀ ń ṣiṣẹ́. Èyí tí n bá fi parọ́, ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ ẹ wà ń bí, ẹ já mi o. Mi ò sọ àwọn ìlú tí ojú wọn dúdú, tí àwọn kan ti bò wọ́n mọ́lẹ̀ tó ń ṣèjọba lé wọn lórí o. Nílùú tí ó ti dàgbàsókè, tí wọ́n máa ń ṣe nǹkan bó ṣe yẹ kó lọ, tán dẹ̀ mọ bó ṣe yẹ kí nǹkan rí, ẹ rí i pé kò sí nǹkan kan tó lè fò lójú òfurufú, kò sí anything tó lè fò lójú òfurufú. Ó ní height, ó ní level, ó ní iye feet tí nǹkan lè fò dé lójú òfurufú tíjọba ò gbọdọ̀ máa mọ̀. Ẹ jẹ́ n fún yín bí àpẹẹrẹ.
Ẹ wo drone kékeré tá a fi ń ṣeré yẹn, tó ń fly, tí a máa fi ń ṣeré, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rà á fáwọn ọmọ wa táwọn ọmọ fi ń ṣeré lẹ́yìn ilé yẹn. Wọ́n ti ṣe àwọn drone yẹn, ó níbi tí wọ́n lè fò mọ́ nínú afẹ́fẹ́. Ìwọ̀nba ibi tí wọ́n lè fò mọ́ nínú afẹ́fẹ́ kò lòdì sí òfin tó jọ mọ́ ìrìn àjò inú afẹ́fẹ́ tí ìjọba ìlú kọ̀ọ̀kan tí wọ́n gbé kalẹ̀. Ẹ ti get báyìí? Òun ni àwọn ọmọ ṣe lè gbé jáde kán fi ṣeré, kán máa jẹ́ kó fò, torí pé ó ti ní limit ibi tó lè fò dé tí ó jábọ́. Ó ti ní limit. Bọ̀ṣẹ́ wá rí limit kan wà tó jẹ́ pé anything tó bá ti máa kọjá limit yẹn, tó máa lọ sókè jù bẹ́ẹ̀ lọ, òfin wà tó dé pé ìjọba gbọ́dọ̀ mọ̀ kí nǹkan yẹn tó gbéra, kó tó wọ inú afẹ́fẹ́. Torí tí nǹkan yẹn bá gbéra, tó bá wọnú afẹ́fẹ́, láwọn ìlú tó dàgbà sókè tí wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan bó ṣe yẹ kán ṣe, kò sí bí nǹkan yẹn ṣe fẹ́ fò tó. Tó bá ti wọnú afẹ́fẹ́, wọ́n máa ti rí, wọ́n máa mọ̀ pé nǹkan kan ń fò nú afẹ́fẹ́. Tó bá wá jẹ́ pé kò sí nǹkan kan tó yẹ kó fò nú afẹ́fẹ́ lágbègbè ibi tán ti rí kinní yẹn, wọ́n máa máa múra kalẹ̀ pé irú kíni nǹkan tó ń fò nú afẹ́fẹ́ yìí, a gbọ́dọ̀ já lulẹ̀. Tó bá yẹ pé nǹkan tí ó pa àwọn èèyàn lára ni, a gbọ́dọ̀ wádìí kí ni nǹkan tó wà nú afẹ́fẹ́ tó ń fò yìí. Ìdí nìyẹn táwọn òfin yẹn ṣe wà. Ìdí nìyẹn tí wọn fi ní ṣe drone tí ọmọ fi ń ṣeré táwa lè fò pé ó ń lọ sínú òfurufú pátápátá bíi bàálù tá a máa ń wọ̀. Àwọn drone kan tún wá wà, àwọn drone kan tún wà tóun tún lè lọ ju eléyìí tí àwọn ọmọ fi ń ṣeré yẹn lọ. Ó tún lè lọ nú afẹ́fẹ́ jù yẹn lọ. Irú àwọn yẹn ni wọ́n ń pè ní commercial drones. Commercial drones, wọ́n ti ń lò láwọn country kan nílẹ̀ tó mọ́lẹ̀ ní, tó jẹ́ pé ẹ máa ra nǹkan ní store, ẹ máa wá pick option yẹn pé ẹ fẹ́ kí drone wá deliver ẹ̀ fún yín nílé. Drone máa gbé wá sí àdírẹ́sì yín, ó máa drop ẹ̀ síwájú lé yín. Irú àwọn yẹn, level tán lè fò dé nínú afẹ́fẹ́, ó tún ju tèyí tí àwọn ọmọ fi ń ṣeré lọ tẹ́lẹ̀ rà fọ́mọ tọ́mọ ó fi ṣeré. Irú àwọn yẹn, drone tí mò ń sọ fún yín yẹn, commercial drone tán lè fi deliver nǹkan, ó máa wà register lọ́dọ̀ ìjọba, nítorí pé level tó máa fi fò nínú afẹ́fẹ́, ó ti ń wọ level àwọn tí ìjọba fẹ́ mọ what is going on there, kí ni nǹkan tó ń fò nínú afẹ́fẹ́ yẹn. Okay, it's a registered drone tó belong sí company báyìí báyìí àbí tó belong sí ẹni báyìí báyìí. Nítorí tí drone yẹn tó bá lọ ṣe nǹkan kan bí a ṣe má ṣe nígbà tó fò yẹn, wọ́n máa mọ ibi tán máa wá sí, wọ́n máa mọ ẹni tí wọ́n máa wá. Ìdí nìyẹn tó fi rí bẹ́ẹ̀. Ẹ rí i pé mò ń sọ̀rọ̀ drone, drone la ṣì wà nílẹ̀ ẹlẹ́ńbẹ̀ yẹn. Mi tí ì lọ orí airplane, mi tí ì lọ orí helicopter. Láyé ìgbà yẹn tá a wá ń sọ̀rọ̀, ohun tá à ń béèrè lọ́wọ́ ara wa ni pé báwo ni helicopter ṣe ń fò nínú afẹ́fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ ń já ìbọn, tó ń já nǹkan jagunlẹ̀ nínú igbó, tíjọba Nàìjíríà dẹ̀ sọ káwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn dẹ̀ rí wípé tí ò bá lọ́wọ́ ìjọba nú, tí ò bá lóhun tó ń ṣẹlẹ̀, then a jẹ́ pé kò sí ètò ààbò kankan ní ibi tí wọ́n ń pè ní Nàìjíríà. Ó dàbí eré ńgbà yẹn, ó dàbí àwàdà, ó dàbí àsọdùn. Ọ̀pọ̀ gan ló bú wa, wọ́n ní ẹ̀rí wọn aláìníṣẹ́, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwo. Kò sí ọ̀rọ̀ tí everybody tó fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn tí ò sọ. Now, ara béèrè tí mo fẹ́ béèrè lénìí, torí nínú ohun tí mo sì ń gbọ́ báyìí, allegedly, ẹ jẹ́ kí n máa fi that word allegedly nínú àwọn àhesọ tá a ṣe ń gbọ́ báyìí. Ṣùgbọ́n nínú àhesọ tí mo wá ń sọ yìí, ó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n wà ní agbègbè yẹn tó ń gbé bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara, lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kán jọ̀ọ́, a fẹ́ kán wá ṣàlàyé fún wa. A fẹ́ mọ̀ kí ló dé tí àwọn èèyàn sọ pé helicopter kan ó wá sí agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní helicopter kan wá sí agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí ni mission helicopter yẹn? Because ibi tí à ń sọ yìí, agbègbè tá à ń sọ yìí, kò common kẹ́ rí helicopter àbí airplane kó déédéé fò kó mọ́ jìnnà sílẹ̀ ní gbogbo agbègbè yẹn. So ẹ jọ̀ọ́, Ìbéèrè tá a fẹ́ máa béèrè lọ́wọ́ ìjọba Kwara àti ìjọba Nàìjíríà right now: helicopter wo ló ń fò níbẹ̀ yẹn? Ella, how are you? Báwo ni? Kújọ́ mẹ́ta bàbọ̀. So kí ni helicopter ń wá ní agbègbè yẹn? Because ibi tá à ń sọ yìí kì í ṣe ibi tí on a good day ẹ máa rí helicopter ń bẹ̀. Bóyá tó ń bá lọ bí àwọn aráàlú yẹn pé ìgbà wo lẹ rí helicopter mọ́ tó bà sí ìlú yín bí àbí tó bà sẹ́gbẹ̀ẹ́ ìlú yín bí, nínú kan sọ pé kò ṣẹlẹ̀ rí, àbí kan sọ fún yín pé lọ́dún báyìí báyìí nígbà tí lágbájá ń campaign fún election, which tells you pé it's not a common thing. Wọn ní airport ní gbogbo agbègbè ibẹ̀ yẹn, kò sẹ́ni tó ń lo helicopter ṣẹ̀ṣẹ̀ rìn níbẹ̀ yẹn. Now, ẹ jẹ́ ká máa wá bira wa, kí ni helicopter lọ ṣe láàrin yẹn? Gẹ́gẹ́ bí allegedly ohun tá a gbọ́, wọ́n lé helicopter yẹn já àwọn nǹkan kan lẹ̀, ó dẹ̀ já àwọn èèyàn lẹ̀. Dẹ́ ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí, kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ní wọ́n mú ìkan nínú ọ̀gá àwọn tó jẹ́ bí ọ̀gá fún àwọn agbésùmọ̀mí. Wọ́n ní wọ́n mú kan nínú àwọn tó jẹ́ ọ̀gá fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Now, allegedly ni o. Ṣe mọ̀ pé mi tí mò ń sọ̀rọ̀, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà on ground, ìròyìn tí wọ́n bá fún wa àtòhun tó bá sọ fún wa, tá a bá lọ káàkiri, tá a ṣèwádìí lẹ́nu àwọn èèyàn míì tá a tún mọ̀, tí gbogbo ohun tí gbogbo wọn bá ń sọ tó bá ń jọ mọ́ nǹkan kan náà, òun náà la máa wá fi ṣe kíni, la máa wá fi ṣàlàyé fún yín. But allegedly, gẹ́gẹ́ bóun tá a gbọ́, wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí wọ́n mú kan nínú olórí àwọn bandit yẹn. Now, ìbéèrè mi ni pé, ó ní mo ṣe ní ìwọ tó bá jẹ́ ẹni tó wá látàgbègbè yẹn tó àbí tó jọ́mọ agbègbè yẹn tó mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, pé wọlé. Ò nílò láti dárúkọ ẹ, ò nílò láti sọ ibi tó wà. Pé wọlé, kó kàn jẹ́ ká mọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ohun tó mọ̀, ohun tó mọ̀ ní àti bó ṣe jẹ́, àbí tó bá ní àwọn ìdáhùn sí àwọn ìbéèrè tá à ń béèrè yìí, ẹ pè wọlé kẹ́ wá sọ ohun tẹ́yin bá mọ̀ tó dá yín lójú. Even tó bá yẹ pé ohun tẹ́ ẹ fẹ́ sọ ó lẹ́rìí, inú mi á dùn, so that tẹ́ bá sọ tán, tó bá ṣeé ṣe kẹ́ ẹ fẹ̀rí yẹn sọwọ́ sí mi. Ṣé ẹ rí sí pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ yẹn àbí ẹnìkan ṣe, ẹ gbàgbé ẹ̀. Àwa tá máa sọ̀rọ̀ àwà, ẹ̀yin ni kẹ́ ẹ mú information tó genuine, ẹ̀yin ni kẹ́ ẹ mú information tó genuine, ẹ̀yin ni kẹ́ ẹ mú jáde, ohun tá a máa fi lè sọ̀rọ̀. Kò sí nǹkan kan tí ò ṣe sọ lórí afẹ́fẹ́ tá a wà yìí, lórí social media yìí. Kò sí nǹkan kan tí ò ṣe sọ tó bá ti lẹ́rìí, tí ò kì í ṣe rọ́. Gbogbo ohun tó bá ti lẹ́rìí, tí ò bá ti ń ṣe rọ́, we are ready to anything tó bá ti lẹ́rìí tí ò ń ṣe rọ́. Kò séyìí tí ò ṣe sọ lórí afẹ́fẹ́ mọ́. A lè sọ lórí rédíò àti TV tí wọ́n ń control, tíjọba ń control Nàìjíríà náà ti máa sọ fún wa pé wọn ò gbọ́dọ̀ ṣó ohun tá a máa ń sọ, wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn rí. Bó ṣe rí lórí social media yìí, as long as tí nǹkan yẹn bá ti lẹ́rìí, tó lẹ́rìí, tó dá yín lójú, àbí tó jẹ́ pé tẹ́yìn gan bá sọ tán, ẹ ṣe tán àti dúró tì í, come over, ẹ kàn sí wa, a máa gbé e jáde, tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, tí ò sí mímì tó máa mì, nítorí pé ó ti dójú ẹ̀ báyìí. Ẹ gbogbo ẹni tí ó bá bínú ló máa máa bínú báyìí. Ṣé ọ̀rọ̀ pé ẹja rọra máa sọ̀rọ̀, ká máa fi pẹ̀lẹ́ ṣe, kí wọ́n rò pé a fẹ́ dájà agbá kan lẹ̀, a fẹ́ dájà tàmẹ̀dúlẹ̀, wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, ayé time yẹn ti kọjá o, ìgbà yẹn ti kọjá. Time period tá a wà yìí, period pé ká tutọ́ síra wa lójú, ká gbéná jẹ fúnra wa, gbogbo àṣírí rándanrandan tí ò bá ṣe é bò mọ́lẹ̀, ká tú síta tó bá ti lẹ́rìí, tó bá ti lẹ́rìí, tó dẹ̀ jó òótọ́ ni. Irọ́ nìkan lèmi máa advice pé kéèyàn má pa mọ́ èèyàn. Now, ó tán bá sọ fún ẹ, tó bá jẹ́ allegation, allegedly, má gbàgbé láti máa fi ọ̀rọ̀ yẹn kún pé allegedly, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, nítorí pé kí ni, o ò lẹ́rìí ẹ̀ lọ́wọ́. Now, ṣé lóòótọ́ ni wọ́n mú kan nínú leader àwọn bandit yẹn ní agbègbè ibi tá à ń sọ ìlẹ́nujọ́ mẹ́ta yìí? Tó bá jẹ́ òótọ́ ni, ibo ni wọ́n fi pamọ́ sí? Níbo ló wà? Níbo ló wà? Ṣé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n mú sí? Ẹ̀yin Ara lé tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí, mo gbọ́ nǹkan kan allegedly, mo dẹ̀ fẹ́ mu wá sí àkíyèsí wa. Ṣé wọn pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo rán wa létí padà, mo ní ṣé wọn pé ńgbà kan à ń sọ fáwọn èèyàn wa pé kán dá ọgbọ́n àtinúdá àwọn bàbá wa, wípé kán máa ṣe bíi fìjìláńtẹ́, kán máa sọ̀lú. Mo ní bàbá mi, ẹ ṣé o, àwọn ìbéèrè tá a máa béèrè ní, mo dẹ̀ ti ń bọ̀, mò ń bọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn padà. Mo ní ara àyànjú tá a gbà wọ́n àti ara àmọ̀ràn tá a gbà wọ́n pé ṣèbó ní báwọn bàbá wa ṣe ń ṣe, àti àmọ̀ràn tá a gba àwọn brothers and sisters wa kọ̀ọ̀kan tó ń gbé ilẹ̀ òkèèrè tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún pé ẹ kàn sáwọn èèyàn yín nílé, ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wọn, ẹ gbìyànjú ẹ máa ṣe. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, èmi ò ń sọ pé kéèyàn kankan kan wá dáwó síbì kankan. Tó bá jẹ́ ìlú ẹni tọ́rọ̀ ìlú ẹ bá ká ẹ lára, tí nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀ ń lu ẹ̀ tó gbọ́, ó yẹ kó o mọ ọ̀dọ̀ ta ló lọ, ta ló máa pè, tẹ máa ṣètò bí ẹ ṣe máa sọ̀rọ̀ ètò ààbò nínú ìlú ẹ̀, láì ṣe pé ó máa involve mi as third party débi tí ọ̀rọ̀ owó yín tí ó wàá há sí mi lọ́wọ́. Ẹ get nǹkan tí mo sọ. Mo ní àwọn èèyàn kan wọ́n mú ọ̀rọ̀ yẹn lò, wọ́n mú àmọ̀ràn yẹn lò gẹ́gẹ́ bí ohun tí mò ń gbọ́ allegedly. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, mi ì mọ̀ bóyá ọ̀pọ̀ wa ti gbọ́, bóyá àgbọ́. Mo dẹ̀ ṣì ń pè ìwọ tó bá mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn, pàápàá jùlọ tó bá ń gbé agbègbè yẹn, tó rí inú tó rí ta, tó jẹ́ pé lẹ́kùn ni ẹ́ lórí ọ̀rọ̀ yìí, feel free láti pè wọlé, má dárúkọ ẹ̀, má dẹ̀ sọ ibi tó wà, ṣùgbọ́n wá sọ àwọn tó bá jẹ́ òótọ́ tó mọ̀ ọ́nú ẹ̀ ọ nínú ohun tí mo fẹ́ sọ yìí, nínú àwọn allegedly tí mò ń sọ wọ̀nyí, eléyìí tó bá rí ńbẹ̀, tó bá jẹ́ pé àwọn tó sọ kò ń ṣe bó ṣe lọ nìyẹn, kò ń ṣe bó ṣe rí, tó bá yẹ ká ṣe correction sí, pé wọlé kó correct mi lórí show yìí pé òótọ́ sọ yẹn òótọ́ ni, àmọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe lọ o. Now, wọ́n ní wọ́n mú ọ̀rọ̀ yẹn lò, àmọ̀ràn tá a gbà yẹn, wọ́n ní wọ́n ń ṣe. Ẹ rí i pé mo dárúkọ àwọn kan, mo lára àwọn tó ń mú balẹ̀ pé àwọn kan láàrin wọn, ara àwọn tá a máa pè ní bí akọni, tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ akọni tán dúró nínú ọmọ ìlú ni wọ́n. Mo wá gbọ́ pé nínú àmọ̀ràn tá a gbà wọ́n yẹn pé wọ́n mú àmọ̀ràn yẹn lò, pé wọ́n ní àwọn nǹkan ìdáàbòbòra ẹni, ìdáàbòbòlú tí wọ́n ń lò tí gbogbo wọn ní. Ẹ mọ̀ tó wá yà mí lẹ́nu, wọ́n ní kó tó di ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, lẹ́nìkan bóyá nínú wọn náà ni tí wọ́n jọ jẹ́ ọmọ ìlú ló wá palẹ̀ gbogbo kinní yẹn mọ́, ló palẹ̀ mọ́ nílẹ̀, irinṣẹ́ tí wọ́n ń lò yẹn, ó wá palẹ̀ mọ́ nílẹ̀ pé àwọn ń kó lọ sí ibi tí wọ́n ti bá wọn sáfìsì ẹ̀, tí wọ́n ti túnṣe, gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ allegedly. Wọ́n lẹ́nìkan wá gbà á, ó wá palẹ̀ mọ́, ó wá kó lọ. Kíkó lọ tó kó lọ, kò kó padà, kò tí ì kó padà dé ni wọ́n wá ṣe wọ́n lọ́ṣẹ̀ yìí. Ẹ rí i pé nínú àkọlé mi, mò ń béèrè àwọn ìbéèrè kan, mo dẹ̀ ń sọ pé àwọn ọ̀rọ̀ kan ti fẹ́ dàbí ó jọ gàté, kò jọ gàté. Now, ìwọ tó o bá mọ̀ pé ohun tí mò ń sọ yìí tó bá jẹ́ lóòótọ́ lórí bẹ́ẹ̀, ẹ dákun, tẹ́ ẹ bá mọ orúkọ ẹni yẹn, a nílò orúkọ ẹni yẹn. Gbogbo ọmọ kóòtù àjíire, a fẹ́ mọ orúkọ ẹni yẹn, a fẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́. Ẹni tó wá palẹ̀ nǹkan tó fi ń dáàbò bora wọn mọ́, tó lóun kó lọ, òun fẹ́ lọ ṣàtúnṣe sí, òun kó padà bọ̀, tí ò tí wá kó padà dé, tó fi wá di pé lẹ́yìn tóun wá palẹ̀ gbogbo nǹkan tó fi ń dáàbò bora wọn mọ́ tó kó lọ, òun lọ́ṣẹ́ wá ṣe àwọn èèyàn wọ̀nyí. A fẹ́ mọ orúkọ ẹni yẹn, a fẹ́ mọ orúkọ ẹ̀, a fẹ́ mọ orúkọ ẹni tó wá gba gbogbo nǹkan dáàbòbò tí àwọn èèyàn wọ̀nyí ń lò. Ẹni tí wọ́n ló wá palẹ̀ ẹ̀ mọ́ yẹn, wípé òun ń kó lọ, òun fẹ́ lọ sáfìsì ẹ̀. Ẹ dákun, ẹni tó bá mọ orúkọ ẹ̀, a nílò orúkọ arákùnrin yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ kóòtù àjíire tí Elédùmarè ṣẹ́gi ọlà fún, tẹ wá láti agbègbè yìí, Àtọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà nínú àwọn tẹ́jọ́ ń ṣèjọba, tẹ́jọ́ jókòó sí Ìlọrin, à ń pe gbogbo yín báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, tẹ́ mọ orúkọ wọn bá ṣe ń sọ yìí, ẹ máa fi orúkọ wọn ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká gbórúkọ gbogbo wọn sórí ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ á máa pariwo wọn. Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ wa tó ń bá wọn rìn, tó ń bá wọn jẹ, tó ń bá wọn mu, tọ́jọ́ jòkó sí Ìlọrin. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ń bẹ̀, ó mọ́ dàbí pé à ń sojú ṣáájú wípé àdọwọ́bo àwọn ọmọ tiwa mọ́lẹ̀, àwa ń pariwo àwọn kan nílọrin. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ tiwa. Kí lorúkọ gbogbo àwọn aṣojú yín tí wọ́n fi Ìlọrin ṣe ibùjókòó tó yẹ kán máa ṣojú yín? Ṣé bọ́n ṣe ń ṣojú yín nì? Tó bá jẹ́ bọ́n ṣe ń ṣojú yín rèé, wọn ò ṣojú yín dáadáa. Ojú yín tó ń ṣe, wọn ò ṣe dáa. Àwa fẹ́ máa pè wọ́n sìn. We want to call them out. We are going to call all of them out wípé kí ni wọ́n ń ṣe fún agbègbè tó ní kálukú wọn sọ pé àwọn ń ṣojú fún? Oore wo ni wọ́n mú wá bàlú? Ìwọ tó o bá mọ̀ pé lóòótọ́ lohun tí mo sọ pé àwọn nǹkan dáàbòbò àti àwọn nǹkan ìgbára ẹni lẹ̀ lọ́wọ́ ọ̀tá tán náwọn èèyàn wọ̀nyí ní tí wọ́n ń lò, ṣé lóòótọ́ lèèyàn kan wá tó wá gbà á tó ní àwọn fẹ́ lọ bá wọn, àwọn fẹ́ lọ service, àwọn fẹ́ lọ túnṣe, tó wá gbà á lọ tán, kò tójọ́ 2, kò tójọ́ 3 tó gbà á lọ, tí wọ́n wá kógun jà wọ́n, tí ò dẹ̀ dá àwọn nǹkan yẹn padà? À ń gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, allegedly, ẹni tó kó àwọn kinní náà lọ, mo gbọ́ pé Ìlọrin ló kó lọ o. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, mi ò sọ pé ẹni tó kó lọ pé ẹ ìlú kan ló ti wá o, rárá. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, táwa náà bá dẹ̀ ní ká fọpọlọ gbé, ó ní láti jẹ́ ẹni náà ó jẹ́ ara àwọn ọmọ ìlú yẹn, ó jẹ́ ẹni tí wọ́n jọ fojú jọra wọn. Now, ẹni tí ó wá tó wá gba nǹkan dáàbòbò tó wà lọ́wọ́ àwọn ẹni tó kó lọ, tó lóun fẹ́ lọ service ẹ̀, tí ò kó padà wá, èmi ò ní ká wá bí wá dá lẹ́jọ́. Ó nídìí tí mo ṣe ní a fẹ́ mọ orúkọ ẹ̀. Ṣe rí àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n máa ń sọ kinní kan, wọ́n ń ta bá fa gbùrùgbùrù á fa gbó. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀gbẹ́ni wọ́n ti kó ń páńpẹ́ mọ́ra, wọ́n ti kó ń páńpẹ́ mọ́ra pé kó lọ gba kinní yẹn, tí ò bá lọ gbà á, ẹ́ wọ́n ó ṣe báyìí fún, wọ́n ó ṣe gbá, wọ́n ó ṣàwo fún. Ṣó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn kan ti halẹ̀ mọ́, wọ́n ti dún kùkù lájà mọ́ pé a ti gbọ́ pé ẹ ní ọgbọ́n àtinúdá, ẹ ní nǹkan báyìí, ní nǹkan báyìí, ó yá, lọ wá bó ṣe máa gbà á lọ́wọ́ wọn. Tó o bá gbà á, ohun tí ó ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ ní. Ṣó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n ti mú un mọ́lẹ̀, òun ló jẹ́ kó lọ ṣiṣẹ́ láabi yẹn? Ṣùgbọ́n ṣe rí ìgbà tá a bá mẹ́ni yẹn, tẹ́ ẹ̀ bá gbé pamọ́, tẹ́ ẹ bá porí ẹ̀ síta, tẹ́ jẹ́ kí gbogbo wa ká mọ orúkọ ẹ̀, tẹ́ jẹ́ ká pè é síta, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ bó ṣe jẹ́, ìgbà yẹn la máa mọ ohun tó ṣẹlẹ̀ gangan gangan, pé ó ṣe jẹ́ ìgbà tó wá gba àwọn nǹkan ìdáàbòbò lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí tó kó lọ, tó ló fẹ́ lọ túnṣe, òun kó bọ̀ ló wá tí kó wá náà wá kógun jà wọ́n. Ètò tí mo ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé mo tẹnu mọ́ kinní kan. Mo ní ẹ jẹ́ ká fojú àwọn tó ń gbá bọ́ọ̀lù eré ìdárayá aláfẹsẹ̀gbá, mo ní ẹ jẹ́ ká fi wò ó. Mo ní ṣó ṣeé ṣe kéèyàn máa gbá defence lọ láéláé kó má attack? Mo ní kò possible. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá ń lorú format yẹn àbí pattern yẹn, wọn lè ṣe àṣeyọrí láéláé. Àṣeyọrí wọn, ọwọ́ Ọlọ́run ló wà, because game of chance ni wọ́n ń gbá. Bó ṣe lè defend tó defend títí títí títí, tó bá attack ọ̀tá ẹ̀, ọ̀tá ẹ̀ máa máa continue láti attack ẹ ni. Wọ́n bá dẹ̀ ti pẹ́ tán tí ń attack ẹ, wọ́n máa rí ibi tó weak sí. Ibi tó weak sí yẹn ni wọ́n máa gbà wọlé sí ẹ lára. Ṣùgbọ́n mọ́ ṣe attack tó defend, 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 defend tán ti rò pé wàá máa defend lọ, tó bá dédé attack wọn lójijì nígbà tí wọ́n retí, ó borí wọn. Má ṣe àṣìṣe, torí ohun tí wọ́n múra lẹ̀ fún, ohun tí wọ́n retí, òun ló ṣẹlẹ̀ yẹn. So tẹ́ bá ń wò, tí a bá fẹ́ máa bira pé à ṣèbọn láwọn akọni ni àwọn èèyàn kọ̀ọ̀kan nínú àwọn tó ṣubú wọ̀nyí. Ara àdí tí akọni máa fi ṣubú ni pé akọni tó dúró lójú ìjà, tó dúró tán, tó ń jà fatafiti, ṣùgbọ́n tọ́ta tó kó nǹkan tó ju nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀ lọ, tí wọ́n ń dáàbò, tí wọ́n ń dáàbò lọ́tùn lósì, ó ṣeé ṣe bóyá òun gan ó ti ṣe nǹkan èèwọ̀ tí ò mọ̀.
Àmọ́ ká ní pé òun náà ní ohun tó tó tán tó yẹ kó máa fi dá wọn lóhùn padà, ó ṣeé ṣe kí agbára wọn má ka gbogbo wọn, kí gbogbo wọn má balẹ̀ lójú ìjà tọ́ta máa fi sá lọ. Bàbá tiẹ̀ wá máa pariwo lénìí, ẹ á sì ní àwọn nǹkan kan pé tọ̀, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ níwọ̀nba. Kò séyìí tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, kò séyìí tó dáa ń bẹ̀, ṣùgbọ́n eléyìí, ohun tó bà nínú jẹ́ tí ò dáa ni. Allegedly tí mò ń sọ yẹn tá a gbọ́ yẹn sẹ̀, ó máa wù mí ká fa kò mú òkun ẹ̀ yọ. Ṣé irọ́ ni wọ́n ń pa ni àbó òótọ́? Ṣé irọ́ ni wọ́n? Torí ṣe rọ́rọ̀ yìí, bí mo ṣe gbọ́ àti báwọn èèyàn ṣe gbé àti bí wọ́n ṣe ń sọ, àwọn èèyàn ti ń sọ categorically báyìí pé ó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn ti sọ categorically, wọ́n dẹ̀ ti là á mọ́lẹ̀, wọ́n ló lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Bóò ni wọ́n ṣe gbé helicopter tí wọ́n ń fò káàkiri? Ẹ́ ààrẹ, jẹ́ kí n sọ kinní kan fún yín. Kwara State, wọ́n ní international airport o tó wà ní Ìlọrin. There is an international airport at Ìlọrin. Láyé ìgbà kan gan, tán bá fẹ́ lọ Mecca, wọ́n ń káwọn èèyàn wá láti ilẹ̀ Haúsá tó jẹ́ pé àti Ìlọrin náà ti máa fly lọ sí Mecca. Bẹ́ẹ̀ ni wọ́n ń káwọn èèyàn wá láti so many states ní gbogbo ìgbà táwa ń dàgbà títí dìgbà tá a kú òǹlé. Wọ́n ń káwọn èèyàn wá láti other states to fly from the airport at Ìlọrin to travel out and go to Mecca and go to some other places. Yes, the airport at Ìlọrin is an international airport. So ọ̀rọ̀ pé bóyá wọn ní equipment àbí yẹn, báwo náà ṣe fẹ́ ṣe, wọ́n fẹ́ monitor kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. I believe they should have the equipment. Ẹ̀yin ìyá ẹlẹ́nu ń gbọ́rọ̀ tẹ ní àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn riffraff ló kún bẹ̀, àwọn tí ò lọ school, àwọn tí ò gbóyìnbó. I hope you are here now, you are listening. Ẹ̀yin màámi, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ẹ̀yin bá mi, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ètò yẹn ni mo kọ́kọ́ fẹ́ ṣe lénìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ṣe ó ṣeé ṣe máa ṣe ètò yẹn, mo máa load ẹ̀ ní, ó lè má jẹ́ live, ṣùgbọ́n tọ́lọ́run bá fún mi láǹfààní yẹn, máa ṣe live, torí ẹnìkan ó tanná wá ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ tí ò tọ́ sí lẹ́nu, tí ò gba ẹnu ẹ̀, ṣùgbọ́n mi ò rí bá wí lọ títí bí kò ṣe àwọn èèyàn wa tó jẹ́ pé wọn kì í ṣe àpọ́nlé nǹkan tí wọ́n bá ti gbé fún wọn lọ́fẹ̀ẹ́ tí wọ́n fi ń kẹ́ wọn. Ohun tí ò sọnù lọ́wọ́ wọn ni wọ́n á lọ máa wá kiri. Àwọn náà fún wèrè yẹn lẹ́nu kó máa sọ ohun tó ń sọ jáde lẹ́nu. Èmi dẹ̀ sì nígbàgbọ́ pé irọ́ ni arábìnrin tó sọ̀rọ̀ yẹn ń pa. Ẹ sì máa rí fọ́nrán yẹn, mo ṣe ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀sẹ̀ tó bá lè gbé evidence jáde pé lóòótọ́ lóòótọ́ làwọn èèyàn kan pè òun tí wọ́n sọ ohun tó ní wọ́n sọ yẹn bọ̀, ìyẹn kọ́ ni mo bá wá lè ní. Inú bí mi ni mo ṣe sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, torí pé àwọn gbólóhùn tó ń jáde lẹ́nu arábìnrin yẹn, irú arábìnrin yẹn ní láti wá gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, kó wá mọ̀ yìí pé a kì í ṣe aláìníṣẹ́. Ohun tá à ń sọ ó yé wa, a dẹ̀ kì í ṣe ẹni tó lóun fẹ́ bá ìjọba jà, ṣùgbọ́n à ń sọ pé kán dáàbò bo ẹ̀mí àwọn èèyàn wa ni. Ara àwọn ẹ̀mí tá a ní kán dáàbò bò, àwọn kan nú wọn ló tún ṣòfò lẹ́nu yẹn.
Ẹ wo bí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Mo tún sì máa play fídíò yìí fún yín. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti di woro sí woro. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ìpè táwọn ò bá ti rí báyìí, àwa kì í sọ ìta náà bá sọ báyìí, á yẹ pa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ dáadáa kó tó di pa mo wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bó bá tún ṣe ń lọ báyìí, á máa fún yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ìwọ tó bá ti subscribe, ó yá, subscribe kó lè máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ó yá, ẹ̀ka tó sùn kí abẹ́.
Torí pé èèyàn ò nígbàgbọ́ àbí èèyàn ò ṣetán àti tẹ̀lé nǹkan táwọn èèyàn kan ń ṣe, ìyẹn ò ní pé kó jáde kó wá máa bú wọn, kó máa pè wọ́n lórúkọ tí ì ṣe tiwọn. Ìwọ ò nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, ò nígbàgbọ́ nú ẹ̀. Níwọ̀nba àgbà tí wọ́n bá ti dí ẹ lọ́wọ́ níbi nǹkan tí wọ́n ń ṣe, fi wọ́n lẹ̀, jẹ́ kán máa rìnrìn wọn. Àwa tá a bá dẹ̀ ní afaramọ́rin àjò yẹn náà, tá a bá wà ń bẹ̀, ìwọ̀nba ní kẹ́ jẹ́ ká máa yọjú ràn lọ kiri. Lágbájá lérò, èrò pọ̀ lọ́dọ̀ ẹ̀, àtàbá rírú ẹni tó bá jóun ló ń bá wa sọ̀rọ̀. Àwọn tó ń sọ tí wọ́n ń ṣe, ṣé wọ́n béèrè owó lọ́wọ́ anybody? Ẹ ẹni tẹ́ ẹ ní ó lérò lẹ́yìn yẹn, òun lẹ fẹ́ kó máa wá bá yín sọ̀rọ̀. Ṣé ẹ mọ bó ṣe kérò ẹ̀ jọ?
Ṣé bóun ló mọ ọ̀rọ̀ àtètè gbogbo ọ̀rọ̀ tó ń pa fáwọn èèyàn? Ṣé ẹ dẹ̀ ti mọ̀ pé most of the people that watch stuff online, they love people that tell them lies? Nǹkan oníhòòhò bíi pé wọ́n ní lágbájá àti lágbájá ti jà, wọ́n ti já pátá ara wọn, wọ́n ti ṣíra wọn sí òwò. That is what people want to see. Kí ló wrong lẹ́ni pẹ̀lú ohun tá à ń sọ yìí? Kẹ́ ti rí ọ̀pọ̀lọpọ̀ àáfàá kan ti jáde, kan ti máa sọ̀rọ̀, kan máa bara jẹ́. Kẹ́ ti rápọ̀lọpọ̀ wòlíì kan ti jáde lẹ́ni pé kódà kó ṣe pé wọ́n lórí rédíò ni wọ́n sanwó slot, wọ́n fẹ́ ṣe preaching, kan ti máa sọ pé àwọn ò wá preach lẹ́ni, ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ làwọn fẹ́ sọ. Kí ló wrong pẹ̀lú ẹ̀? Kí ló wrong pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tó pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ẹ, lórí social media? O ò nídìí láti ṣe Yorùbá Nation to condemn this act. O ò nídìí láti ṣe Yorùbá Nation láti condemn ohun tí ò dáa tó ṣẹlẹ̀ yìí. But they won't do that nítorí pé wọn ò fẹ́ ṣe àwọn Fúlàní tó ń wò wọ́n, wọn ò fẹ́ ṣe àwọn ọmọ Ìgbò tí wọ́n ní belief pé àwọn ò fẹ́ tẹ̀ ní ẹsẹ̀ mọ́lẹ̀, wọn ò dẹ̀ fẹ́ ṣe some other people tí wọ́n nígbàgbọ́ pé tá a bá sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí, á dàbí pé a ti ta sí ẹ̀sìn wọn, a máa lose followers. Ìyàtọ̀ tó wà láàrin ọ̀pọ̀lọpọ̀ wa síra wa nìyẹn. Ẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn ó jọ wá lójú jura wa lọ. Tí n bá fẹ́ ṣe ṣóò pé kí n wá bí n sì kí n máa wá pariwo, kí n máa sunkún, kí n máa ṣe kérò lè pọ̀ ń bí, mo mọ bọ́n ṣe lè ṣe o. Bọ̀ ṣé ó dáa nínú ìbànújẹ́ àwọn mọ̀lẹ́bí kan tó jẹ́ nínú ẹ̀ lèèyàn ti fẹ́ máa pa owó tó fẹ́ máa ná owó aburú nírú ẹni bẹ́ẹ̀ ń pa owó ẹ̀jẹ̀? Kì í ṣe ẹni tó lọ ṣògùn owó nìkan ló ń náwó ẹ̀jẹ̀. Ìwọ tó bá ń ṣerú ẹ̀, tó mú demise àwọn èèyàn kan tí ò dáa, tó wá sọ́dọ̀ ohun tí wọ́n máa jókòó tì tó máa fi pa owó, ṣùgbọ́n tó ò ní interest inú pé ohun tó ṣẹlẹ̀ yẹn gangan ò dáa, àti pé o ready after that show, o ready to take any step or to make any move to see how we are going to correct it or stop it. O ní interest inú ẹ̀ other than pé, "Ah, this is newsworthy, this will bring me crowd, let me go and talk about it." Ẹnu nǹkan tí wọ́n fẹ́ máa ṣe nìyẹn. Ẹnu nǹkan tí wọ́n fẹ́ máa ṣe nìyẹn. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mi ò ṣépè fún ẹ, mi ò dẹ̀ sọ̀rọ̀ òdì sínú ayé ẹ. It's the law of nature, law of karma ni. Ìwọ tó bá fi ẹkún omijé olómijé tó bá fi pawó ẹ, owó ẹ̀jẹ̀ ló ń ná. Ìwọ náà padà sunkún, ìwọ náà padà sunkún. So gbogbo irú àwọn tó ń attack pé ẹ náà ń ṣe Yorùbá Nation, ẹ ń ṣe kinní kan kinní kan, I'm referring to you now. Any of you that will go now and take this and start talking about it, whatever money you make from it, kò ní mọ yín lọ́wọ́. Ẹ dẹ̀ ní fi ṣe nǹkan rẹ̀ because aláyébàjẹ́ ni yín. Torí tó bá jẹ́ pé gbogbo wa, it's not by force pé kó join Yorùbá Nation. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò join any group or any association nínú Yorùbá Nation, but I still talk about it. Ọ̀pọ̀lọpọ̀ gan ibi tí mi ò tó níbẹ̀ lẹ́lòmíì rò pé mo wà ọ̀ǹtí ìgbà tí mò ń fẹnu ara mi sọ jáde pé ẹ ń sọ pé ẹ fẹ́ rán mi sí lágbájá, ẹ fẹ́ rán mi sí tàmẹ̀dù. Mi ì mọ àwọn tẹ́ ń sọ, mi ì rí wọn rí, mi ì bá wọn sọ̀rọ̀ rí, mi ì ní nọ́mbà wọn lọ́wọ́, mi ì ní nọ́mbà wọn lọ́wọ́. So tọ́ máa ní lẹ́ni nílẹ̀ tó mọ́ lẹ́ni pé ẹ lọ́ mọ́ kó gbogbo àwọn tí wọ́n náà ń ṣe Yorùbá Nation, mo wà lára ẹni tó máa kó náà. Mi ì dẹ̀ gbójú mi pamọ́, mi ì sá pamọ́. Gbogbo ohun tí mò ń sọ, mo sọ, mo dẹ̀ dúró tì í. Mi ì dẹ̀ sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tí mo sọ pátápátá, mo sọ, mo dẹ̀ dúró tì í. Mi ì sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, mi ò dẹ̀ kúrò ńbẹ̀ because ohun tí mo sọ, ó dá mi lójú, ó dẹ̀ yé mi yégé. But some of us, all because we are looking for crowd, you just come, "Oh, kí ló ń rìn?" Gbogbo wa la mọ̀ algorithm máa gbé wá, YouTube máa sọ fún ẹ pé nǹkan táwọn èèyàn ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ní. Then you will now pick on it. Wọ́n náà ń ṣe Yorùbá Nation, kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Jẹ́ kí n lọ bẹ̀, jẹ́ n lọ ta sí wọn pé wọn ò mọ nǹkan tó ń ṣe, jẹ́ n lọ sọ fún wọn pé, jẹ́ n lọ sọ káwọn èèyàn rí wípé òǹranù ni wọ́n, jẹ́ n lọ bẹ̀, jẹ́ n sọ pé àwọn tí ò kàwé ló ń ṣe. That is all you want to come out and do. Mo dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kàwé. Ìwé mélòó lẹ kà, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ kàwé? Torí pé ẹ̀ ń ṣe èdè tán fi mú yín lẹ́rú.
Ṣé ẹ rò pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe show Yorùbá lórí Yorùbá Nation, ṣé ẹ rò pé wọ́n gbóyìnbó ni? Ẹ́ ṣé torí pé àwọn èèyàn jáde kán wọ́n máa sọ èdè òyìnbó? Ẹ̀kọ́ kankan tá a bá ní ibi tá a bọ́rọ̀ èdè, ẹ jẹ́ ká fi èdè òyìnbó sí i, àwọn èèyàn á tún máa sọ pé rárá rárá, Yorùbá ni ẹ jẹ́ á máa sọ, nítorí pé Yorùbá la pera wa, la fẹ́ gbára wa lẹ̀ ni. Ẹ jẹ́ ká dúró sórí Yorùbá yẹn. Kì í ṣe pé àwọn èèyàn gbédè òyìnbó, because that's another aspect of liberation tá a fẹ́ ṣe fúnra wa, wípé we need to stop using other people's language to express ourselves. There is no better way to express yourself than to use your own lingua franca, eh? The language of your ancestors, what you were born with, ohun tí o ò sanwó lọ kọ́, ohun tá a bí ẹ mọ́. Kò sí nǹkan kan tó dáa tó yẹn. Kò bá jẹ́ pé èdè wa ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ ní physics, ni wọ́n fi ń kọ́ wọn ní everything that has to do with science, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ mọye nǹkan tí wọ́n ti máa ṣe ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mọ̀ nígbà tó ṣe pé èdè elédè, ẹ mú èdè Yorùbá, ẹ fi fọ́ ọ̀rọ̀ ìṣirò, mathematics, ẹ fi fọ́ kalẹ̀, ẹ fọ́ sí wẹ́wẹ́, ẹ wá wò bóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń sọ pé wọn ò mọ maths, ẹ wá wò bóyá wọn ò mọ maths, bóyá wọn ò ní mọ maths. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí tí wọ́n ṣe history, tí wọ́n mọ history dáadáa, ẹ lọ wádìí wọn dáadáa. Tẹ bá bí ẹlòmíì tí ò bá ní parọ́ fún yín, á láti kékeré òun tó ti máa ń pàlọ́ fóun, tó ti máa ń pàlọ́ fóun lòun ti ní interest nínú ìtàn. Nǹkan kan lẹ máa lò tẹ máa fi create interest àwọn ọmọ kéékèèké, tẹ máa fi capture wọn. Ẹ wo cartoon tí àwọn ọmọ ń jókòó tì tí wọ́n ń wò lénìí. Ẹ wo cartoon tí wọ́n ń jókòó tì tí wọ́n ń wò lénìí. Gbogbo irú àwa yìí, nígbà tí àwa ń dàgbà bọ̀, ṣe bí àwọn bàbá àgbà, àwọn màmá àgbà, wọ́n máa gbé wa sẹ́sẹ̀ àbí wọ́n á tẹ́ní kalẹ̀ lábẹ́ igi lálaalẹ́ tá a bá ti jẹun tán. Ẹ́ a ní bá a ṣe máa ń ṣeré ìdárayá titi wa. Oúnjẹ tá a jẹ yẹn, àwa òdẹ mọ̀ ń gbà yẹn, wọ́n fẹ́ kó oúnjẹ digest sínú wa, kó má jẹ́ pé a kàn máa tún wọlé lọ sùn. À ń ṣeré ìdárayá, à á ṣe bójúbójú níwájú wọn ń bẹ̀ tí wọ́n máa monitor wa. A máa ṣe kí náà máa ń pelé ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí ìdí ọ̀rẹ́ rẹ̀ jàláńjòló, tá a máa máa run in a circle, tá a máa máa léra wa. That's a form of exercise. They want the food you just ate, they want it to digest in you, tó rọ́mọ́ yìí pé kò yẹ kó lọ sùn bẹ́ẹ̀ yẹn. Òyìnbó kọ́ ló kọ́ àwọn bàbá àti ìyá wa bẹ́ẹ̀. They knew it, common sense ni. Tá a bá wá ṣe gbogbo ìyẹn tán, wọ́n wá ní ká jókòó, wọ́n á wá pàlọ́ fún wa. Àlọ́ àpagbè wà, àlọ́ àpamọ̀ wà. Bọ́n dẹ̀ ṣe ń pa àlọ́ yẹn fún wa, wọ́n á wá máa make sure pé nínú àlọ́ yẹn, ọgbọ́n wà ń bẹ̀. Nínú àlọ́ yẹn, wọ́n á kí àwọn ọ̀rọ̀ ọgbọ́n bọ̀, torí tán bá pa àlọ́ yẹn tán, wọ́n á wá bi wá pé nínú àlọ́ tí mo pa fún yín tán yìí, ẹ̀kọ́ wo la rí kọ́ ń bẹ̀? Oníkálukú wa máa dùn pé èmi mọ̀, èmi mọ̀, a máa nawọ́. But guess what? Each one of us will give different answers. Each one of us will tell them different things that we learned. Ẹ wá rí i pé nínú ìtàn tí àwọn yẹn, àwọn ìyá yẹn máa ń sọ fún wa ńgbà yẹn àtàwọn bàbá yẹn, wọ́n máa mú ẹranko sínú ẹ̀. Ẹranko tó ń mú sínú ẹ̀ yẹn, wọ́n á sọ fún wa pé ẹranko ń sọ̀rọ̀, ẹranko ń rìn, ẹranko ń dáko. Ẹ ẹ wọ́n ìjàpá, gbogbo alámọ̀ ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, òun ni wọ́n máa ń lò fún gbogbo nǹkan tí ò bá dáa, òun náà máa ń lò. Wọ́n dẹ̀ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Lónìí, mo mọ̀ pé kò sí anybody tó lè jẹ́ bí age mate mi ta ní òun ò lè describe ìjàpá in details. Then tẹ bá tún wá wo life ìjàpá gangan, tẹ bá rí ìjàpá in real life, tẹ bá dẹ̀ lọ wo nǹkan tí everybody ń kọ́ ń pa àtòyìnbó gan, wọ́n explain irú ẹ̀yà ẹranko tí ìjàpá jẹ́ fún wa. Ó bá nǹkan táwọn bàbá wa, ìyá wa tán ń portray nínú story yẹn, ó bá mu, ó bá lọ. Ẹ jọ, àwọn cartoon tí àwọn ọmọ yín ń wò lénìí, is it not doing the same thing? Ṣé kìí ṣe the same thing tí àwọn bàbá yẹn ń fẹnu sọ fún wa, tó ń fẹnu describe? Ṣé kìí ṣòun ni òyìnbó ń ṣe sí cartoon tá à ń wò lénìí ni? But tá a bá rẹ́ lómi, tá a bá rí dìndìnrín mi lénìí, a ní ẹ àwa ń sọ̀rọ̀, wọ́n ní jàpá sọ̀rọ̀, wọ́n ní ajá sọ̀rọ̀, ajá ń kọrin. Ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, nínú Báíbù, ṣé wọ́n sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ó sọ̀rọ̀? So is it possible? Mi sọ pé ohun táwọn bàbá yẹn ń sọ pé gbogbo ẹ̀ pé òótọ́ ni, but some of us, we just rubbish this our ancestors.
Á ní wọn lọ́pọlọ, wọn mọ nǹkan tó ń ṣe. But the same àwa yìí, a máa allow àwọn ọmọ wa, wọ́n máa jókòó ti cartoon tó òyìnbó ṣe, wọ́n máa máa wò ó. Nínú cartoon, igi máa máa sọ̀rọ̀, igi máa máa sọ̀rọ̀, ọmọ wa máa jókòó máa wò ó, right? Nínú cartoon, wọ́n máa ní ẹnìkan, Spiderman, ó sọwọ́ báyìí, òwú aláǹtakùn wá ń yọ, ó ń takùn, ó fi ń gunlé, ó fi ń ṣe gbogbo ẹ̀. But if somebody comes to tell you of a real life hero tí kìí ṣe cartoon character, wípé ẹnìkan wà nílẹ̀ Yorùbá rí ngbà kan o, báyìí báyìí lórúkọ ẹ o, ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí, a máa takò, a máa yarí, a máa ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò possible, kò ṣeé ṣe. But let them come out and tell us there is an Iron Man in America. All of us will believe it. We will embrace it. Lójú wa báyìí, àwọn ọmọ wa máa jòkó, wọn máa pe kíní yẹn ní hero wọn. And we won't say anything. We won't see anything wrong in it. But jẹ́ kéèyàn kan dé kó kàn sọ̀rọ̀ kan pé à láyé jọ́n o, ìkan náà àwọn baba ńlá baba ọ ṣe báyìí, ọ ṣe báyìí o. Bá a ṣe máa ba gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́, tá a máa lálé ẹni yẹn, tá a máa ní kó pẹnu ẹ̀ mọ́ la máa máa wá. And today we are wondering why it is like this. Why it's like this? Ẹ̀yin aráàlú Òkè Ọ̀dẹ, ẹ má bínú, mo ní question kan tí mo fẹ́ bi wá. Ìṣẹ̀dálẹ̀ Òkè Ọ̀dẹ, ohun tó ń fi dá, tó ń fi tẹ ilẹ̀ ìlú Òkè Ọ̀dẹ, gbogbo ohun tí àwọn bàbá yẹn ń ṣe láyé jọ̀hún, ṣẹ̀ṣì ń ṣe. Ẹ jẹ́ ká máa bira wa, ká máa lójú abẹ́ǹkò. Mo ti sọ fún yín, ẹni tí ó bá pè mí ní babaláwo, I don't care o. Ẹni tí ó bá pè mí lóníṣègùn, I don't care. But sórí ìjọ kan máa jẹ́jọ́ kan tí gbogbo ohun tá à ń sọ yìí tó bá padà jọ yéra wa, tí wọ́n bá mú lò, tí wọ́n bá mú ṣe, tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, ìjọ kan máa jẹ́jọ́ kan, àwọn ìran kan máa dé, wọ́n máa máa porí àwa kan, wọ́n máa máa ní àwọn ẹni yìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ lọ báyìí, tó lọ báyìí, ohun tán dẹ̀ sọ yẹn dẹ̀ ló wá ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n mọ wá nawọ́ sáwọn kan pé àwọn eléyìí, wọ́n ń takò wọ́n, wọ́n ń sọ pé kó má lọ báyìí, kó má lọ báyìí, ṣùgbọ́n wọn ní àmọ̀ràn gidi kankan táwọn fẹ́ mú wá, wọ́n kàn ń takò àmọ̀ràn tẹ́lòmíì mú wá ni. So jẹ́ ń bi wọ, ṣé wọ́n fẹ́ joyè kó máa tako àmọ̀ràn, ìlànà àti ọ̀nà tí ẹnìkan bá mú wá ni, nígbà tí wọ́n ò ní nǹkan kan tó dáa tí wọ́n fẹ́ tó fẹ́ mú kalẹ̀ pé ó da, ẹja ṣe báyìí, ẹja rìn báyìí, ẹja tọ̀ báyìí, bọ̀ ìwọ fẹ́ máa tako ìlànà àti àmọ̀ràn tí wọ́n bá mú wá? Èwo ló fẹ́ ṣe ń bẹ̀? Èwo ló fẹ́ mú? Tó o bá lè support ohun tó ń ṣe ẹ, tó o nígbàgbọ́ nú ẹ̀, bóyá ẹ̀sìn tí wọ́n ń ṣe kò jẹ́ onígbàgbọ́ nú ẹ̀, o ò ṣe step aside, kó bọ́ sẹ́gbẹ́ kan, kó jẹ́ káwọn tó ní nǹkan ṣe, kó jẹ́ kán ṣe, kó dẹ̀ jẹ́ kán ṣe bó ṣe yẹ kán ṣe. Má lọ sọ̀rọ̀ against nǹkan tó fẹ́ ṣe, má lọ máa rìnrìn àjò pé ẹ má dá wọn lóhùn, ẹ má support nǹkan tó fẹ́ ṣe. Níwọ̀n bá àgbà tí ìbá ti ṣe pé wọ́n fẹ́ máa fi jalè, wọ́n fẹ́ fi máa dọ́gbọ́n gba owó lọ́wọ́. Nǹkan kan tèmi kóró ojú sí ni pé kí anybody jáde pé òun lè ṣe nǹkan kan, mú gbá wá, kán má wò wá, kán wá kí n wá rí ẹ̀rí, kí n rí ẹ̀rí àrídájú báyìí pé gbogbo ohun tó sọ yẹn, gbogbo ohun tó béèrè yẹn wá fún ẹ, o wá gbà tán, o wá ṣe ohun tó ló lè ṣe, o wá ń give excuse. Irú ẹni bẹ́ẹ̀, tèmi gan bá mọ̀, èmi àtẹnìyàn á máa jọ mú kan lẹ̀. Màá wà nínú àwọn tó máa ba tiẹ̀ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Màá ẹnu tí Elédùmarè fún mi, platform tó fún mi pé kí n fi máa sọ̀rọ̀, kí n máa ṣe ohun tí mo fi ṣe, màá fi ba tiẹ̀ jẹ́ tó bá wùwàkiwà, tó wùwà burú. Táwọn èèyàn bá finú tán anybody ni mo sọ, I don't want to know who you are. Táwọn èèyàn bá finú tán ẹ, tí mo rí ẹ̀rí ẹ̀ pé ó wá lọ ṣe ohun tí ò dáa, à ó ní mo ṣe máa ń sọ fọ́pọ̀lọpọ̀, torí tí n bá sọ nǹkan tó jẹ́ mi ni mò ń sọ, máa forúkọ mi síbẹ̀ pé èmi ni mo sọ, so that ẹ ní lọ mú ohun tí mo sọ, ẹ ní lọ máa fi porí ẹni ẹlẹ́ni tí ò mọ nǹkan kan pa ẹ̀ pé ara àwọn ọmọ lágbájá ni àbáwọn ọmọ tó ń ta tẹ̀lé tàmẹ̀dù, which I have been cautioning some of us pé ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tí ò dáa ni. Àwọn ohun tó pọ̀lọpọ̀ dẹ̀ máa ṣe tán bá ti gbọ́, "Lágbájá la mọ̀ mọ́, ọmọ lágbájá ni, ọmọ tàmẹ̀dù ni." Irú ẹ̀ wà nínú ọ̀rọ̀ tí mo ní arábìnrin yẹn sọ, torí mo gbọ́ tárábìnrin yẹn lọ ń dárúkọ bàbá Akíntóyè, tó ń dárúkọ Ìgbòho, ó lára àwọn tí wọ́n ní wọ́n ń tẹ̀lé wọn ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú seriously. Ó tún wá dárúkọ, ó láwọn tán láwọn ń ṣe Yorùbá Nation yẹn ni. I'm still coming to talk about it, torí mo máa challenge woman yẹn. Tó bá ní evidence, kó gbé jáde. Tó bá gbé evidence yẹn jáde, so that gbogbo wa máa mẹ́ni tó lọ ń sọ irú ọ̀rọ̀ burúkú, tó ń ṣe nǹkan burúkú yẹn, a máa lè dẹnu pọ̀ bá ẹni yẹn wí, kó lè tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ, kó má máa wúrú wà yẹn mọ́.
Because statement tí arábìnrin yẹn sọ pé nìyẹn wá sọ fóun, statement yẹn ó ridicule gbogbo wa tá à ń ṣe Yorùbá Nation, ó dẹ̀ tàbùkù wa, torí òun wá sọ ń sọ pé wọ́n wá bẹ̀ òun, wọ́n wá sọ fóun pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, you are non-entity, ẹ lọ́pọlọ, ẹ dẹ̀ kàwé, òun lòun kàwé, òun lòun máa lè bá wọn máa present ọ̀rọ̀ dáadáa, wọ́n fẹ́ máa lòun. Èmi ò gbọ́ rí pé wọ́n ṣe irú ẹ̀ nínú Yorùbá Nation gbà tẹ́mi wà ń bẹ̀, wípé wọ́n lọ ń bẹ èèyàn kan pé kó wá máa ṣe speaker, àwọn tó wà ń bẹ̀ ò dáa. Mi ò gbọ́ rí. Bó ṣe wá jẹ́sìn léèyàn kan máa jáde tó máa wá sọ orú ọ̀rọ̀ yẹn tí ò dẹ̀ ní mú ẹ̀rí jáde. At least èmi máa prefer ká gbọ́ voice note ìgbà tẹ́nìyẹn pé. Then if possible, kí ló orúkọ ẹni tó pè wọ́n yẹn? Tán bá mọ orúkọ ẹni yẹn, tán bá fẹ́ kó àkóyawọ́ tí wọ́n ń ṣe ẹni láabi, táwọn gan ń ṣe onírọ́ èèyàn, she needs to release the phone number, kó jẹ́ káwọn èèyàn lo Truecaller ẹ àbí caller ID kan, kó gbé orúkọ ẹni yẹn jáde, ká mọ irú ẹni tó lọ rin irú ìrìn àbùkù, ìrìn burúkú yẹn, tó tún fẹ́ máa kó ẹrọ̀fọ̀, tó fẹ́ máa kó bá gbogbo wa lára. Nínú gbogbo tá à ń sọ, nínú ariwo tá à ń pa, nínú wọn kàwé, nínú wọn lè sòyìnbó, nínú wọn fẹ́ dà lúrú, nínú wọn rò pé àwọn lè bájọba jà. Inú ẹ̀ ní ṣẹlẹ̀ṣẹlẹ̀ ń sìn ẹ̀ ní ráwọn wèrè tó ń sọ̀rọ̀ yẹn, tó sọ pé òun lòún gbọ́n, lòun mọ gbogbo nǹkan. Ẹ̀ ní rí wọn kán rí nǹkan kan sọ sílẹ̀, because this will not bring them money, this will not bring money to their platform. But if they can bring it out and say something pé ẹ rí wọn ní, wọ́n ní Fúlàní ti lọ pa wọ́n o, wọ́n láwọn kan so kinní kan mọ́dì, wọ́n láwọn kan ṣe gbá, wọ́n ṣàwo, ẹ máa rí wọn, wọ́n máa lò yẹn, wọ́n máa lò yẹn just to ridicule the people. Ohun tí ò sójú wọn, ohun tójú wọn ò tó, ohun tí wọn ò mọ̀, wọ́n á mú gbogbo ẹ̀, wọ́n á join ẹ̀ mọ́, wọ́n á sọ. Mo ṣì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arábìnrin yẹn, because ìgbà tí mo rí fọ́nrán yẹn, tí mo gbọ́ statement yẹn, ó bí mi nú seriously. And for you to now say all that, at the end of the day now say you made a mistake, you didn't record the voice note, I will, èmi o, as a person, I do not accept that. I think you are lying about it. That was just something you just your own imagination to create ni, except tó bá lè gbé evidence jáde pé lóòótọ́ lóòótọ́ ẹni tó pè ẹ́ ní ìtàdẹ̀ rẹ nìyẹn, tàdẹ̀ mọ̀ pé nìyẹn lóòótọ́ lóòótọ́ ara àwọn tó ń tẹ̀lé àwọn bàbá ni, and I will tender my apology pé ẹ má bínú, you are right, èmi ni mo wrong. But if you cannot do that, mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀dọ́ èmi ò ń ṣe ẹni tó máa ń báyàn ṣe fracas, mi dẹ̀ ní ṣe fracas, but àìlèjà ní tá bàbá mi ò dé bíbá. Ẹ lè máa nu gbogbo wa lọ́rọ̀ lórí nǹkan tí à ń ṣe lórí ẹ̀tọ́ wa, kẹ máa wá pè wá lórúkọ tá a jẹ́, kẹ máa bú wa. But tó bá jẹ́ pé èèyàn kan nínú àwọn tán ní àjọ wà nù kínní náà ni ló lọ ń bá yín, tó lọ ń sọ̀rọ̀ ẹ̀yìn, tó ń ridicule gbogbo ẹni tí ó ń sọ̀rọ̀ on behalf of Yorùbá Nation, tó ridicule wọn bẹ́ẹ̀ yẹn, we would like to know that person. We want you to bring that number out. Tẹ́ ẹ bá record voice note ẹni yẹn, ẹ gbé nọ́mbà ẹni yẹn jáde. Tẹ́ ẹ bá mọ orúkọ ẹni yẹn, ẹ gbórúkọ ẹ àti nọ́mbà lẹ̀ fún wa, so that kán lè pe ẹni yẹn, kán lè bá wí irú ìrìn àbùkù tó rìn wá sọ́dọ̀ yín yẹn, kó má rìn wá mọ́, so that ẹ̀yin náà ẹ mọ̀ pé next time o, irú wọn ò ní máa wá sọ́dọ̀ yín mọ́. Ó máa jọ benefit gbogbo wa ni. But it is not ideal for an individual to come out, kẹ́dẹ̀ dárúkọ odidi nǹkan tó ń gbé kalẹ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, Yorùbá Nation as a whole, kẹ́dẹ̀ ridicule ẹ̀ bẹ́ẹ̀ yẹn without evidence. It's just something you are saying out of your mouth pé ẹnìkan bẹ́ẹ̀ náà lẹ́nìkan ṣe pè ẹ́, tó sọ fún ẹ pé báyìí báyìí àwọn ń ṣiṣẹ́ fún lágbájá àti tàmẹ̀dù. No, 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 you don't have an evidence for that. Mo ṣí ojú òpó lẹ̀ o, ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè o. Ẹ Araba TV, mo rí yín bẹ́ẹ̀ o. Ẹ ṣe gan ni, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta. Ọ̀rọ̀ ìlú wa là ń sọ lọ́wọ́. Then ó lọ́rọ̀ kan, a máa sọ̀rọ̀ later, mo máa pè ẹ. Mo kí alàgbà Idris, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀ Yorùbá One. Welcome to the show. Bàbá mi Safety Domain, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Alàgbà Mikael Awólọ́wọ̀, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n gbé comment yín sójú ran, mo mọ̀ pé àyàn.
Ó sì wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kódà ó lè pè mí bá a ṣe ń ṣètò ìka tó ṣètò tán, torí gbogbo nǹkan tí mo béèrè pé kán wá fún mi, wọn ò tí ì fún mi tán. Torí ẹ̀ mo ṣe ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá rí i pé mo fi time síta pé mo fẹ́ ṣètò, ẹ rí i pé mò ń sun, mò ń sun, mò ń sun, mò ń dúró kán bá mi get àwọn information yẹn ni, because ó better kéèyàn ṣiṣẹ́ lórí information téèyàn bá ní tó wà lọ́wọ́ èèyàn than kéèyàn kàn sọ̀rọ̀ gbàyà. Ẹ má bínú pé mi ò lè fàwòrán kankan hàn wá lórí ohun tó ṣẹlẹ̀, because kò ń ṣe ohun tó dùn mọ́yàn nú, kò dẹ̀ ń ṣe ohun tí a fẹ́ máa tá a fẹ́ máa wò àbí tá a fẹ́ máa rí. Ẹ má bínú wípé mi ò mú àwòrán ohun tó ṣẹlẹ̀, mi ò mú wá bọ̀. Mo tún ń gbàládùá fún gbogbo àwọn ìdílé tí ọ̀fọ̀ ṣẹ̀ lénìí ní ìlú Òkè Ọ̀dẹ. Elédùmarè á tu gbogbo wọn nínú, Elédùmarè á dúró tì wọ́n, Elédùmarè ò ní jẹ́ kó jẹ́ àkúfà, Elédùmarè á gbéràn lọ́wọ́ dìde. Ohun tó ṣẹlẹ̀ lénìí, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́ ní ìlú Òkè Ọ̀dẹ àbí ní kankan nínú àwọn ìlú wa nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ kóòtù àjíire, gbogbo èyí tá a bá fẹ́ pé. Elédùmarè á dáàbò bò wá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, bí ọ̀rọ̀ tèmi máa ń sọ, ọ̀rọ̀ àdúà nìkan kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹnu nìkan kọ́ leléyìí. Gbogbo àdúà tá a bá ń ṣe, gbogbo àwẹ̀ tá a bá ń gbà, a ní láti máa ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn. Ìgbàgbọ́ láì ṣiṣẹ́, asán ni wọ́n pè é. Wọ́n ti sọ fún wa pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́, asán ni, èèyàn ń parọ́ tanra ẹ̀ ni. Níwọ̀nba àgbà tá a bá ti wá fẹ́ jẹ́ kí gbogbo ohun tá à ń ṣe kó jẹ́ asán, ó ṣe pàtàkì, ó ṣe kókó.